وسيادة العافية وسلامة من كل اسم.
آمين.
والغنيمة من كل بر.
آمين.
والفوز بالجنة.
آمين.
ونجاة من النار. ولا حول ولا قوة إلا بالله. الحاج موسى محمد، ولا حول ولا قوة
إلا بالله العلي العظيم.
Ìdákòbí o, ìwọ là ń pè ọ́ Musa mi Muhammadu.
Mo wá fi tọ̀wọ̀tọ̀wọ̀, mo fi tọ̀wọ̀tọ̀wọ̀ pé bàbá wa Màkàmá.
Àtórí ẹni tí ó tún ọ ṣe ni.
Bàbá wa kábíyèsí Olóhùn tìlú Òwu Kúta, kí wọ́n máa bọ̀ níbi àkàrà òyìnbó yìí, kí wọ́n jọ nítorí
Adékúnlé ọba máa
Ìwọ tó bá níṣẹ́ ń bẹ̀, má dúró ń bẹ̀ o.
Chairman committee, gbogbo àwọn tí wọ́n dúró yẹn, bá wa lé wọn kó bẹ́ẹ̀ jọ.
Ẹ jọ̀ọ́.
Ẹ jọ, security, ẹ jọ, kí wọ́n kó bí kéèkì yìí. Kábíyèsí.
Kó coordinate.
Bàbá mi ọba Màkàmá, kí wọ́n jọ kó máa bọ̀ bí kéèkì yìí, kí wọ́n jọ nítorí tọlọ́run, àfi ti Ọlọ́run bẹ̀yìn, kí ẹ bá wa wà níbi àkàrà òyìnbó yìí bí àwọn committee ṣe fẹ́ nìyẹn.
Adékúnlé mi Màkàmá mi ń dé.
Bí àwọn committee ṣe fẹ́ nìyẹn.
Dákúndábọ̀ mi
Màkàmá is on the way, all the way from Ọ̀ṣun State.
Kábíyèsí ọba Màkàmá mi dìde.
Kábíyèsí Muhammadu Saheed Ìdí Ọ̀kẹ́, Olú ti Ìdí Ọ̀kẹ́.
Ìjáde.
Muhammadu Saheed Falo.
Ọmọ olówó olùrọ̀ ọmọ ajífẹ́ pépéré.
Makama, Makama of our time, Makama of Africa.
Àwọn asunkún gbàdé ṣe bí wọ́n ní òpè.
Makama of Africa.
Àtẹ̀wọ́mẹ́wẹ̀wá la
Makama of Africa. The chairman Supreme Council of
tọ́jú ìtàkùn ti wà. Musa mi Muhammadu mi olóríire. Musa ti ń torí ẹni tí ó sùn ṣe ni. Bọ́mọdé délé rẹ̀ ìyókù tàbí olùsí bá
Now, Adébíyewé, ó ti dà báyìí. Adébíyewé, ó ti dà báyìí. Bá a ṣe máa gé kéèkì yẹn rèé. Kábíyèsí, ẹ bá wa di àkàrà, ẹ bá wa di ọ̀bẹ yẹn Musa. Kábíyèsí oníbà ẹkùn, ẹ bá wa di ọ̀bẹ yẹn mú. Kí Alhaji wa Musa Muhammed kọ́ bá wa di ọ̀bẹ yẹn mú pẹ̀lú kábíyèsí. Ẹ̀hẹ́ ẹ̀hẹ́ Alhaji Musa Muhammed, we want you to touch the cake, touch the knife of the cake. We want to call Tekbir. A pè Allahu Akbar lẹ́ẹ̀mẹ́ta. Tí a bá ti sọ pé oníbà ẹkùn, ẹ sọ pé aspect oníbà ó ti da, kò lè tó yẹn náà, chairman. Ẹ̀hẹ́. Ó yá, ẹ bá mi spell oníbà.
We are going to spell Oniba.
Tá bá ti sọ Oníbà.
At the end of the last letter, then we'll bring it down.
Lẹ́yìn last letter yẹn, à á gbé wálẹ̀, àwọn àgbọ̀nà tóbi lẹ́ẹ̀kan náà. Ó yá, ẹ jẹ́ fún mi ní O.
O.
Ẹ fún mi ní N.
N.
Ẹ fún mi ní B.
E.
Ẹ fún mi ní H.
A.
Ẹ fún mi ní E.
E.
Ẹ fún mi ní K.
K.
Ẹ fún mi ní U.
U.
Ẹ fún mi ní N. Ẹ já sọ pé oníbà ẹkùn.
Ìmọ̀ náà tèmi ni ọmọ arájí olóríire. Ọmọ oníbà ẹ̀kún, ọmọ afẹjayẹja lówó, ọmọ ẹkùn níbà. Ọmọ èkó wẹ́rẹ́ tí ń bẹ ní ìta ti ìbà ọmọ kọ́kọ́rọ́